Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wo Alhaja Kaola, wọ́n sọ̀rọ̀ sí Akéwùgbàgold nípa fídíò tí Akéwùgbàgold sí nípa ọmọge Sauda. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́jẹ́, kí n gbé yín débẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí Alhaja Kaola, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Kan tó jẹ́ wípé bí ọkùnrin ọ̀bá ń rí ọkùnrin yẹn gan ò lè gbádùn ayé. Tí wọ́n bá béèrè pé ta lòkú ayé, ọkùnrin tí ò sóbìnrin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Tí wọ́n bá béèrè pé ta lẹ́ni tí ò wúlò láyé, ẹ gbọ́ orin Saoty Arẹwà, ó ní bọ́ìsì tí ò lè bóbìnrin lò, ọ̀gá àbíkú ló jẹ́, nítorí pé ọ̀fọ̀ tí ò ṣeé kíyàn ó ní ọ̀fọ̀ kí ọkùnrin ọmọ bẹ kó wá jẹ́ pé kò wá kámìl, kó wá máa mọ̀ọ́mọ̀ dúró lẹ́yìn tí ò ní lè súnmọ́bìnrin. Kò kú ní kò kú ní nàzọ̀rí, ó ti kú nínú màáyíṣà ìsẹ̀mí rí òkú ni, torí gbogbo ara tán yòókù ẹ̀ bá ń dá kò ní lè dá. Bólúwọ́ba àlekè ọlá ṣe ṣe nìyẹn. Ọlọ́mọ̀ọ́mọ̀ yọ obìnrin bẹ́ẹ̀, bọ́lọ́n ṣe sọ̀rọ̀ obìnrin nínú ayé nìyẹn. Kó tó di pé máa sọ̀rọ̀ yẹn, ó dùn mí, mo máa ń busy gan, àyè kì í sí, mo máa ń busy ní gbogbo ìgbà. In fact, lẹ́ni yìí mo ti travel látàárọ̀, mo ẹ̀ṣẹ̀ dé lẹ́nu sí alẹ́ yìí ni. Torí ìdí náà, Olúwa ọba àlekè ọlá ikán òun náà lọmọ mi sọ kó tó di kó dìde ń sìn, ìyẹn Rahmatullahi Kájọlà, ó dìde ń sìn. Ìmí ìlèmí ò tún treat ní alẹ́ yìí. Àwọn àgbàlagbà wọn á ní ẹni tọ́rọ̀ bá ń dùn wọn kì í fọ̀rọ̀ lọ. Mo try nọ́mbà Saoty, mo try nọ́mbà rẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Mo fẹ́ gba nọ́mbà Sister Saida lọ́wọ́ ẹ̀, ìyẹn àǹtí tí wọ́n ń pè lọ́mọge Saida. Mo fẹ́ gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀, bóyá nítorí ipò busy, mo mọ̀ pé yóò pè mí padà nítorí àwọn àsìkò yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, àní sáláì mọ́tọ́ ọbọ̀ náà ọ̀rọ̀ yẹn lálẹ́ yìí. Ó máa ń bà mí lẹ́mìí jẹ́ nígbà tá a bá rí àwọn obìnrin tí ìjáàbù ń bẹ lára wọn. Àkọ́kọ́ náà, number one, ó ní pé nínú ayé tá a wà yìí, Ọlọ́run ò fẹ́ lòmíì ṣe kẹ́ni mọ́ ní ara wọn, kò fẹ́ lòmíì sọ̀tà ara wọn tó ju obìnrin lọ. Obìnrin lọ̀tá obìnrin, obìnrin ní kẹ́ni mọ́ ní obìnrin, obìnrin lalábòsí obìnrin, obìnrin lóníbàjẹ́ obìnrin, obìnrin lọ̀dájú obìnrin, obìnrin nìka obìnrin, obìnrin la fẹ́ ní sẹ̀sìn obìnrin. Bólúwọ́ bá àlékè ọlá ṣe ṣe nìyẹn fún ọ̀gọ̀ọ̀rọ̀ obìnrin tí ń bẹ nínú ayé. Ọ̀rọ̀ yìí mi ní sáláì mọ́ wí láti lè bá àwọn àgbàlagbà wọn á ní téèyàn bá ń wí ọ̀rọ̀, ẹnìkan ẹnìkan ò lè mọ gravity tó ṣẹlẹ̀ yẹn ju ẹni tó bá ti pass through irú ẹ̀ lọ, tó bá ti tọ́rú ẹ̀ wò, tó tẹ́rù tó ṣẹlẹ̀ wò, yóò wá máa wò pé irú báwo lẹni yẹn ó ṣe feel. Ọ̀dà kí làwọn ọ̀tá tiẹ̀ fẹ́ kó ń tiẹ̀ máa ṣe, ara wo ni ẹ fẹ́ ọmọ dá lọ́wọ́. Ọ̀rọ̀ kan ò ní máa ṣẹlẹ̀ nínú ayé lótú ọ̀gbà tá a bá kù láyé, tá a bá sì ń bẹ nínú ayé, àwọn nǹkan máa ṣẹlẹ̀ náà ni, àwọn nǹkan máa ṣẹlẹ̀ ni. Torí ìdí náà, gbogbo olóríire, ẹ bá mi mọ̀ọ́mọ̀ lísìn, ẹ jẹ́ ìgbórin díẹ̀ kó tó di pa máa gbórin. Ẹ jẹ́ ń sọ fún wa nípa preparation hajj. Ṣe é mọ̀ wípé àsìkò tí wọ́n fún wa ó kéré gan? Ẹ̀yin èèyàn, lóòótọ́, alhamdulillah, àwọn èèyàn tí ń wá ní akọ́wọ̀n sídìkan, kò sí èméjì ń bẹ̀. Wọ́n ń wá níbi tó jìnnà, wọ́n sì wá níbi tó súnmọ́. Ọlọ́run là á máa kí, òun náà là á sì máa dúpẹ́ fún.
Alhamdulillah.
Àwọn activities wa nìyẹn. Tẹ́ ẹ bá check status wa, ẹ máa rí níbẹ̀. Bẹ́ẹ̀ bá wo orí Facebook yẹn, lórí ẹ̀yìn Kaola Media, ẹ máa rí níbẹ̀. Tẹ́ ẹ bá wo orí TikTok wa, ẹ rí gbogbo àwọn activities wa àti hajj àti umra, ẹ máa rí everything níbẹ̀. Kólúwọ́ bá àlékè ọlá kójọ kó fi àánú rẹ̀ pẹ̀lú wa.
Allahumma amina.
Ajé àfàyèmà mú kí ẹ kí ẹ púpọ̀, àlùbáríkà rí ò ní dín, oríire rí ò ní dín, ìdùnnú rí ò ní dín.
Allahumma amina. Allahumma amina.
Ọlọ́run ó jẹ́ kí gbogbo yín ráyè ṣe.
Allahumma amina.
Ọlọ́run ó jẹ́ rígbà ìrò. Ó bẹ̀rẹ̀ látòrí brother yín Alhaji Sodiq, lórí gbogbo àwọn àsátìsà, Sheikh Abdulmajid, Sheikh Abdulghani àti Sheikh Suleiman, gbogbo ẹ̀yin àsátìsà Kaola International Group of Schools, gbogbo yín pátápátá, àlùbáríkà yóò kálẹ̀, yóò sì tún mọ́júmọ́.
Amina ya Allah. Allahumma amina.
Gbogbo àwọn ọmọ tẹ̀ ń kọ́ náà lóríire wọn kálẹ̀ tí ó sì tún mọ́júmọ́.
Amina ya Allah.
Ọlá nàbí wa Muhammad
Sallallahu alayhi wa alihi wa sallam.
Mo kí yín bẹ́ẹ̀ nítorí àlùbáríkà tó rọ̀ mọ́ kéwú.
Oríire tí ń bẹ ń bi kéwú, àṣeyọrí tó wà ń bi kéwú, Olúwa ọba àlekè ọlá lọba tó sọ bẹ́ẹ̀. Béèyàn bá ń sọ fínrìnfínntì, kì í pẹ́ súyàn, àmọ́ kéwú ò ní súyàn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, fúnra ara rẹ̀ ló wí bẹ́ẹ̀. Ó ní fúnra Ọlọ́run ló wí bẹ́ẹ̀ wípé nínú Al-Qur'an nígbò sọ wípé ọ̀dà àmúbọ̀ wá, insha ẹja gbómi díẹ̀.
Ọgbọ́n pẹ̀lú òye papọ̀ dé ní. Mo dáadé ilé mi mọ̀ mo dé sí. Ilé aláìlé yìí àtàṣe. Ojúlówó níṣẹ́ mímọ̀ tàdé bá o. Èmi lórí fámọ́dà àwíyé. Kí introduction máa pọ̀ ju ọ̀rọ̀ lọ. Ó yẹ bá mi dé Ìbàdàn ìlú wa. Ilé mímọ̀ tó ga jù lágbàáyé. Òkè ààrẹ Bódìjà là ń lọ. Àkọ́kí là ń ké ènìyàn àkàndá. Àkàndá là ń kí ẹ̀ṣà ènìyàn.
Alhamdulilayi, ààyè ò sí púpọ̀ nítorí ọ̀rọ̀ tá a fẹ́ treat yẹn, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yẹn. Gbogbo olóríire tí ń bẹ láyé, ẹjọ́ ẹ bá mi pín program yìí. Ṣé ẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Facebook fúnra ara wọn, bóyá wàá pè wọ́n pé àmọ́ ń tọ́fà tí wọ́n fi ń fa gbogbo, kí ni wọ́n máa ń pè, followers, wọ́n bá ń fà á lẹ̀, ńṣe ni wọ́n ń dín bí viewers náà ń dín ni o, bí followers náà ń dín, àsáàrí sí audience ní ń dín, wọ́n sà ń dín. Àmọ́ kò sí ní tá a fẹ́ ṣe, ìgbà tá à ń lò nínú ìgbà tá a sì wà nìyẹn. Àmọ́ eléyìí tá a fẹ́ sọ lálẹ́ yìí, gbogbo olóríire pátá, bẹ́ẹ̀ bá ti ń bá mi pín lórí TikTok, ó ní kẹ́ ẹ máa bá mi pín lórí Facebook. In fact, àlùbáríkà yín ọ̀kálẹ̀ yóò tún mọ́júmọ́. tí Olúwa ọba àlekè ọlá bá lè sọ wípé kí Sister Sẹ̀yìndà, ọmọge Sẹ́yìndà, ẹ̀yìn sẹ́yìn pé ọmọge Sẹ́yìndà òun náà ni gbogbo èèyàn ń pe àǹtí yẹn, bó tiẹ̀ jẹ́ pé Sẹ̀yìndà lórúkọ rẹ̀.
Amina ya Allah.
Sẹ̀yìndà yẹn, olóríire yín jẹ́ bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ò sì ní dorí ibú.
Amina ya Allah.
Ṣe rí ọ̀rọ̀ sẹ̀mí nínú ayé, ẹ jẹ́ wọn kó sọ fún yín ná ní tí wọ́n ń pè ní ẹnìkan ò lè mọ̀rọ̀ sọ tó ẹni tí irú ọ̀rọ̀ bá ti ṣe rí. Bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀ tí ò ṣe, ọ̀ ń pa lẹ́nu ni. In fact, yóò máa sọ̀rọ̀ yẹn ní ìsọ pé bóyá bọ́ bá ṣe bá àbí n tó bá gbọ́, bẹ́ẹ̀ ni ó ṣe máa sọ ọ̀rọ̀ yìí. Tó number one, àǹtí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mùsùlùmí ni. Ẹlẹ́ẹ̀kejì, oníṣòwò ni, olùgbìyànjú ni. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé sister yẹn, mo rí i pé single mother ni. Ní wíwò àǹtí yẹn, téèyàn bá wo ọjọ́ orí rẹ̀, èèyàn ò lè sọ pé ó ti súnmọ́ 40 years ní look, pẹ̀lú bí ẹwà yẹn ṣe tó. Ṣùgbọ́n ọjọ́ orí ó ti dàgbà, torí pé mo mọ̀ pé everybody òun náà ní sọ pé àǹtí yẹn ti pé 55 years lọ́jọ́ orí, léyìí tó fi hàn pé àgbàlagbà ni. Ṣé wá rí gbogbo olóríire láyé, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò sí olúwa ẹ̀ nínú ayé, kò sí olúwa rẹ̀ nínú ayé tí ọ̀rọ̀ ọ̀fẹ́ lè dá òun àti ọkùnrin pọ̀. Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó bá dá ọkùnrin àti obìnrin pọ̀, ntí yóò máa ṣẹlẹ̀ lára wọn, kí ló fà á tó fi jẹ́ pé ọkùnrin àtobìnrin máa di dìndìnrìn? Ẹ lè rí ọkùnrin àtobìnrin lẹ́yìn tí ò ní làákàyè. Tó bá ti di wípé law of attraction ti dé, tọ́n méjèèjì bá ti ń attract ara wọn, ọpọlọ wọn yóò padà sẹ́yìn. Ń ta dá mẹ́ta nìyẹn, nítorí pé tí ó máa ṣẹlẹ̀ nínú sẹ̀mí wọn nígbà tí wọ́n bá gbé ìjẹ́ èèyàn wọ̀, tí wọ́n bọ́ ọ̀tá sí gbangba, òní wọ́n á ṣe bí ẹni tó ní làákàyè. Tó bá ti kó ọkùnrin àtobìnrin nìkan, làákàyè máa ń sọnù ni. Mo mọ kéwò sí ń bẹ̀, mo jẹ́ alùsùnà ò sí ń bẹ̀, mo jẹ́ àfáàgbò ò sí ń bẹ̀, mo jẹ́ pásítọ̀ ò sí ń bẹ̀. Olúwa ọba àlékè ọlá n tó fi sí àárín àwa àtọkùnrin yẹn, ó ní agbára, ó nípọn, ó gbọngbọ́n débi pé kò sólúwa ẹ̀ láyé tí ò lè gbé ṣubú. N ti bẹ láàrin wa, wàláyé tàláyé fún mọ̀bíláì, èmi tún sọ fún yín lẹ́nìí, torí pé kò sí ẹ̀dá kan tí yóò wo pé n tí òun ṣe Ó lè padà jáde tí ó wàá ṣe tí ń ṣe láàrin òun àtọkùnrin tí wọ́n jọ lọ́rọ̀. Ọkùnrin méjì kọ́ ní bá ṣe, ọkùnrin ẹyọ kan tí wọ́n jọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́ tí wọ́n sí nítòsí ara wọn, òun ni wọ́n jọ ń sọ̀rọ̀ yẹn. Yóò ti ní ibi tí ọ̀rọ̀ dé kó tó kan stage yẹn, dandan nìyẹn. Léyìí tó jẹ́ wípé mo fi ń sọ̀rọ̀ Sister Sẹ̀yìndà, Àǹtí Sẹ̀yìndà, gbogbo ẹni tó bá ṣaburú àbí tó rò lẹ́mìí pé òun fẹ́ fi nǹkan yẹn jẹ́ kẹ́ ẹ ní depression, kẹ́ ẹ develop hypertension, kẹ́ ẹ máa rò lẹ́mìí láti para yín, irú àwọn bẹ́ẹ̀ yẹn, ọ̀tá yín ni wọ́n tẹ́lẹ̀ kó tó di pé incident yẹn ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ ni ó bá jẹ́ ọ̀tá tẹ́lẹ̀. Olú ṣe ń yà mí lẹ́nu bí Olúwa ṣe ṣe làákàyè obìnrin. Èmi sábà like làákàyè obìnrin. Làákàyè obìnrin máa ń sún sẹ́yìn gán. Gbogbo àwọn obìnrin tí wọ́n sọra wọn di adájọ́ yìí, kò sí ẹ̀dá kan nínú wọn tí ò ṣe ń tó jù bẹ́ẹ̀ lọ. Ẹni Ọlọ́run bá ní káṣírí rẹ̀ ọmọ tù ibi ayé délé ni ọ̀dà. Kí ló fà á tí ọkọ ọmọ bẹ́ Nàìjíríà, tíyàwó ọmọ bẹ ní overs, wọ́n sì máa bára wọn ṣeré orí fóònù? Wọ́n máa bára wọn ṣeré orí fóònù. Ọkọ àtìyàwó ni wọ́n o. Ọkọ sọ pé òun fìlẹ̀, yóò ní jẹ́ kó òun orí ẹ, jẹ́ kó òun orí bẹ̀ yẹn. Ọkùnrin ọmọ request, obìnrin ò ní lè kọ̀ nítorí ẹ̀mí rí ó ti balẹ̀ pọ́kọ òun ni. Tíyẹn bá wá ṣàgbákò lọ́rú ọ̀dọ̀ ọkùnrin bẹ́ẹ̀, tọkùnrin yẹn wá fi kíní yẹn sí recording, tó wá gbé kíní yẹn jáde sí obìnrin yẹn, ló wá jẹ̀bi. Sọ̀rọ̀ tóbìnrin yẹn ń sọ ńgbà yẹn sẹ́nì kẹta gbọ́ ntọ́lọ́wọ́n bá fi sáàrin wa, tó jẹ́ pé fúnra ara rẹ̀ ló mọ tó gbà lérò. Tíyẹn bá ti wà ní mọ́ràhálà yẹn, tí obìnrin àtọkùnrin bá ti wà ní stage yẹn, wàláì, bí wọ́n bá gbé ìbọn, èèyàn sọ pé kí wọ́n yìn ni, torí pé stage tó burú jù nínú gbogbo ìgbésí ayé tá à ń lò ní òní stage kí ọkùnrin àtobìnrin ó bá eré ìfẹ́, kí wọ́n bá ọ̀rọ̀ ìfẹ́ débi pé wọ́n ronú páwọn fẹ́ bára wọn ṣeré. Sister Sẹ̀yìndà, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kó lo kúkúrú ẹ̀mí.
Allahumma àmín.
Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ̀rọ̀ bàjẹ́ yẹn, tí wọ́n bully rẹ yẹn, kò sẹ́nìkan nu wọn tó fẹ́ ọ tẹ́lẹ̀. Inú rẹ pilẹ̀ ń bí wọn tẹ́lẹ̀, torí wípé àwọn àgbàlagbà wọn á ní ẹjẹ́ á bá oníkinní kan wí. Tó bá jẹ́ kóbìnrin náà ló ṣerú ẹ̀, obìnrin tó ṣerú rẹ̀ náà kì í sọ lóríire ni. Ọwà nílé ọkùnrin, ẹni tó wà nílé ẹ̀ kì í sọmọ kékeré, àgbàlagbà ni. Ẹni tí ẹ ló ti pé 90 years for that matter. Ó dẹ̀ wá lè mú God láti mú fóònù rú ẹni bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Ọ̀kan nìyẹn. Ẹ jẹ́ kí n wá sọ tèmi gangan, mo fẹ́ repeat ẹ̀ lálẹ́ yìí. Èyí tí àǹtí Sẹ̀yìndà ó fi ṣe sùúrù nìyẹn. Ṣé ẹ mọ̀ pé inú ayé tá a wà yìí, oríṣiríṣi àwọn àdánwò ló ti kàn mí lótú ọgbà tá a tún ṣẹ́kù láyé. A lè sọ pé àwọn àdánwò yẹn ti tán. A máa bẹ lọ́hùn ní pé kó máa gbé wa lékè àwọn àdánwò tó bá ti ń wá.
Allahumma
Gbogbo yín lẹ mèé tó ṣẹlẹ̀ kan yìí, èyí tí Taofik Akéwùgbàgoòlù ṣe sábàbí ẹ̀, tó ṣe sábàbí òun ló sue mi sí court. Ó bú mi, mo bú tèmi, ó wá sue mi sí court. Ẹ wo àrà tó dá. Èyí tó ṣẹlẹ̀ kan yìí nìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé ọjọ́ yẹn, nígbà tá a dé ẹnu ọ̀nà prison, wọ́n ti kó kinní yẹn sí ọwọ́ mi báyìí. Ẹnìkan wà ń sọ fún mi pé kí n kó sábẹ́ ìjáàbù. Mo dẹ̀ ti rí àwọn oníròyìn ní ọ̀kan. Kódà ó yà mí lẹ́nu, ọlọ́pàá tó gbé mi lọ sí Òkè Kúrá, ọlọ́pàá yẹn ló take picture. Ìgbà tí kò mọ bí ó ṣe yà á, ẹnìkan wá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìyún bọ́ọ̀tà wá láti inú prison. Ọwọ́ alálàájá ẹ̀ka mo nínú nù àwọn tí wọ́n dúró ìfẹ́ sòwò ni, ẹ jẹ́ kí wọ́n sòwò. Ebi Taofik náà fẹ́ gbóòkọ ni, òun náà fẹ́ lóòkọ, ẹ jẹ́ Taofik olórúkọ. Mo bá bú ẹ̀rìn, òun náà fi ya fọ́tò yẹn. Èyí tó ṣẹlẹ̀ kán nìyẹn. Ṣe wá rí ti tèmi yìí, Mo fẹ́ sọ, mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi, ìmọ̀ ìjọ tọ́lọ́run ó gbẹ̀mí yẹn o, ṣùgbọ́n gbogbo ń tà ń sọ yìí, mo mọ̀ pàápàdà tún sọ tó bá di àkíyàmà. Èmi ní nǹkan yẹn ṣe ní àárín yìí. Màá salute effort ìyá Esabod. Mo fẹ́ kí ìyá yẹn lórí tó ṣẹlẹ̀ nígbà yẹn, torí pé mi fúnra mi ò rántí. Sister Sẹ́yìndá, Àǹtí Sẹ́yìndá, jẹ́ kẹ́mi ìrì ọ balẹ̀, mùsíbà ò ní sí ọ, aburú kankan ò ní sí ọ, pẹ̀lú ògo Ọlọ́run ò ní bá wọn nájà warawara.
Allahumma amin.
Èmi lèmi ń bọ́ sọ̀rọ̀, mo tún kọ̀rọ̀ mi ṣe jù. Ọlọ́run pàtàkì sí mi pin, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí níjoojúmọ́ ni.
Allah.
Ìbẹ̀rù rẹ̀ ní kọ̀rọ̀ tóbi ju ìbẹ̀rù rẹ̀ ní gbangba lọ. Nǹkan kan ò sí mì mí. Ọlọ́run mọ̀ bí ọ, dákun má jẹ́ n rí kú ọmọ o.
Allahumma amin.
Ọlọ́run dákun má fi mùsíbà ṣe mí o.
Allahumma amin.
Kò sírú ète tí àwọn ọ̀tá lè hun tí máa bá mi lójijì. Ẹni pé mo sọ̀rọ̀ ìyá yẹn lẹ́ẹ̀kan, ṣé mọ̀ pé contribution ìyá yẹn ìmọ̀ dùn yàn bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀? Àmọ́ nígbà tèmi tí ìyá yẹn sọ òótọ́ ni. Ẹ̀gbọ́n tí ìyá ń wí nígbà tí wọ́n gbé fídíò yẹn wá, ìgbà tí ẹ jẹ́ kí n ṣàlàyé fídíò yẹn níwọ̀nba, ìní disclose ẹ̀ tán. Ìgbà tó di wípé èmi àti Ṣàràfà tá à ń ṣeré, wọ́n wá gbé wá, aṣọ tí wọ́n ń bẹ́ẹ̀ tí í ṣe duvet, aṣọ yẹn ó jẹ́ irú aṣọ tí ń bẹ lórí bẹ́ẹ̀dì mi, ara àwọn duvet tí mò ń lò nínú yàrá mi ni òní duvet yẹn. Ìyá yẹn wá sọ̀rọ̀ kan nígbà tí mò ń sọnù yàrá. Mo ní yàrá mi rèé, ẹ wò mí, yàrá mi rèé. Ìyá yẹn bá ní no, ó ní yàrá rẹ̀ kọ́ yẹn, Alájà Kaola. Ó ní yàrá tá à ń wò yẹn, ó ní yàrá, ó ní kì í ṣe inú ilé rẹ̀, ó lóòtẹ́ẹ̀lì ni. Ìyá yẹn ló wí bẹ́ẹ̀. Àǹtí Sẹ̀yìndà, ẹ gbọ́ tèmi yìí, kẹ́ ẹ fi sòdiwọ̀n jókòó yín. Mo fi Ọlọ́run ọba àlekè ọlá búra, òtẹ́ẹ̀lì ni. Ẹ gbọ́, mo fi Ọlọ́run tí ń lọ bá níjọ́ tí mi ìmọ̀ búra, òtẹ́ẹ̀lì ni. Nígbà mo wà ní oyún Màbúbà, mo mọ̀ yí pé Ṣàràfò lẹ́ẹ̀bí ọkàn, ọwọ́ kù díẹ̀ tí ń bímọ. Nígbà mo wà ní oyún àwọn Fàyímà, òní dókítà ti pè pé Ájì Ṣàràfà, sórí ara Alájà Kaola, ó ní ìdí tó bá ti fẹ́ bímọ kó o má jìnnà sí ẹ̀dá kan tì ní tẹ́ pé tó bá ti lóyún tán, mo bá ti lóyún tán, yọ ọmọ sákì ni, kò ní wá mọ́. Tó bá ti nídìí owó, ti mọ bí ó ṣe mú sí mi lórí. Ẹ mọ̀ ń tẹ́ sọ nọ́mbà mi, mugun àti ATM. Mugun ní Ṣàràfà fi store nọ́mbà mi àti ATM. Ń tẹ́ store nọ́mbà mi, Airtel àti MTN nìyẹn. Ọwọ́ mọ́ á lóyún Màbúbà, Màbúbà wá fẹ́ tó bí, mo wá ń bẹ̀ ẹ́. Ìgbà tí ó wá dáhùn, dókítà wá pé mo wá lọ, mo lọ rí dókítà. Dókítà wá test mi. Dókítà wá ní, Alájà Kaola, ọgbọ́n wo la fẹ́ dá sára yín tó họ́ yìí? Ọlọ́mọ làwa, ọlọ́mọ bá wa ṣe fọkùnrin ní sùúrù. Mo ní mi ní ilé bá sọ. Wọ́n ní kí ló dé? À, ẹ̀yin ni ẹ bá sọ. Wọ́n bá bá sọ, ó bá lóun ò ní lè máa wálé mi, àfi kí n máa wá sí Àrọ̀rọ̀ Mákindé. Lawrence ní wà mí nígbà yẹn. Mo bá gbéra lálẹ́ ẹjọ́ náà. Ńgbà tá a dọ́jọ́, ọba ní kí dráìvà mi bọ́ sínú mọ́tò tòun, kó wọ́n bọ́nu mọ́tò tèmi, ká máa lọ nú ilé. Mo bá rí tó mú ọmọrílẹ̀ ọ̀nà Àgbowó Express. Mo ní kí ló ń lọ sí? Bá ọ̀rọ̀ Mákindé ló ń gbé. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní but òun ò ní lè lọ, orí ilẹ̀ ti sú, nǹkan kan, hòtẹ́ẹ̀lì òun gbé ọ lọ. Mo ló hòtẹ́ẹ̀lì? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní sọ́kọ àtìyàwó kì ní nice time lóòtẹ́ẹ̀lì ni. Kí n ti mọ̀ kí n mọ̀ tẹ̀lé ẹ̀ẹ̀mẹ́rin la lóòtẹ́ẹ̀lì tó fi di pé ara ọmọ mú mi ká tó lọ jọ lọ bímọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé màmá yẹn rán wa létí lọ́dún náà? Wàláyé tàláyé summa billahi làzim. Ọjọ́ tí Ṣàràfà wa ń lọ, Ṣàràfà wa ní, Kàfílà, mo fẹ́ prepare mind yẹ ìzídà kọ́ ọmọ sẹ́kù láyé àbí kẹ́nìkan kan mọ̀ràn ọ́ lárùn.
Tó ò ní ráyè ṣe mọ́, táyé ò ní ní ìtumọ̀ sí ẹ mọ́, tẹ́nì kankan ò ní pé ọ gẹ́gẹ́ bí àfáà mọ́. Máa ní kó lọ ṣe níṣẹ́. Ó wá ní fóònù tí ń bẹ lọ́hùn yìí, fóònù yẹn èmi ni mo rà fún ní Maryland lamẹ́ríkà. Àjọ lọ US ni, ó ń sá fún mi lamẹ́ríkà. Oyún Màbúbà, Màbúbà ni mo gbé lọ Amẹ́ríkà, àtòun àti Màbúb. Ó wà pẹ̀lú mi ń bẹ̀. Ibẹ̀ ni mo ti ra fóònù yẹn fún. Fóònù yẹn náà ló fi ń prepare mind mi ní ọjọ́ tí ń lọ, tó gba owó flight, tó gba owó tí ó sẹ̀ tán. Lẹ́yìn ìgbà yẹn ló sọ fún mi pé tóun ọba bà mí ló kọjá káàkiri ayé. Ah, wàláì Ṣàràfà, inú ayé lájọ wà. Ọlọ́run tó padà pè wá jókòó láìkìyàmà. Àǹtí Sẹ́yìndà, ẹ má mind anybody. Ọlọ́run ló dá yín, òun ló pẹ̀lú yín. Ẹ tún lọ drag mi lórí social media o, ẹ níṣòro o. Ṣùgbọ́n mi ò ní sínú kẹ́dà kankan ṣubú. Ìwọ tó bá ní contribution nínú kẹ́dà ẹgbẹ́ rẹ ó ṣubú, ìwọ náà ayé rẹ ò ní dùn, ìsẹ̀mí rẹ ò lè rọrùn. Bí bá tiẹ̀ ń dùn fún ẹ, yóò padà kán títí dalẹ́ ni. Òun ṣe mistake ni. Ẹ má jẹ́ ń tàn yín o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé títí dọ̀la Ṣàràfà táwọn yóò jẹ́wọ́ pòun ni o. Wàláhì tàlà ní agbowó, kódà mi ìgbàgbé hòtẹ́ẹ̀lì yẹn lágbowó. Kódà ó ń dun driver mi, ó ń dun Lawrence, tí Lawrence sọ pé àlàájá nígbà torí gbà mo dé, mo sọ fún un, mo ní Lawrence gbà mí o, hòtẹ́ẹ̀lì ní Ṣàràfà gbé mi lọ o. Ọba ní wọ́ lọ́hùn ọ̀dà kò sá lè sòṣì, òun ló sá ní òun ló sì lọ́mọ tó wà lára yín, ẹ̀yin ẹ̀ mọ̀ bá ìdìpọ̀ gbé yín lọ hòtẹ́ẹ̀lì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn dìdìrín ẹgbẹ́ rẹ̀ àtọ̀ náà ọ̀tọ̀ ni tí ẹ jọ ń sọ, hòtẹ́ẹ̀lì ni o, agbowó ni. Torí ìdí náà, Sister Sẹ̀yìndà, ẹ ní bá wọn nájà kankankan.
Allahumma amina.
Ǹjẹ́ Ọlọ́run ti dá wa sáyé, òun ló ti fi nǹkan yẹn sáàrí gbogbo ohun tí jẹ́ lọ́kọláya. Èmi àtọkọ tèmi, ara àwọn ọmọlẹ́yìn kì í sọmọlẹ́yìn, ara àwọn ẹ̀jẹ̀ Fìràhùn tí mo fẹ́, ẹ̀jẹ̀ rẹ̀, àwọn ọ̀ràn Fìràhùn náà tí mo fẹ́, òun ní tọ̀dọ̀ mi. Tolúwọ́ ọba àlekè ọlá sì mọ̀ tó yé tán. Ẹ bá ń plé orin mọ̀ ń bọ̀ wá, inshallah.
Mo ti bá Kaola dára fa, mo ti rí accommodation Kaola kò lẹ́gbẹ́, hospitality Kaola kò lẹ́gbẹ́, kámúni ṣiṣẹ́ àṣepé kò lẹ́gbẹ́. Ìjọ tó bá dàgbà ó lọ Mẹ́ka la máa lọ, ìjọ tó bá ní a ó sì padà la máa dé. Arẹwà mo rí dájú ní ṣe lóòótọ́, arẹwà mo rí dájú ní ojú nílé iṣẹ́ Kaola kì í ṣàjòjì kárí ayé. Tó bá wà ṣe tán o, tó fẹ́rẹ̀ lù Mẹ́ka, Alájà Kaola nìkẹ́ wá bá lọ.
Ẹ̀yin èèyàn, yóò máa yà yín lẹ́nu pé kí làlájà Kaola tún rántí lálẹ́ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé mi ìmọ̀ tẹ́lẹ̀, mi ìrántí. Ìyá Ẹsábọ́ọ̀dù ló sọ fún mi wípé Kaola, inú ilé rẹ̀ kọ́, yàrá rẹ̀ kọ́, yàrá òtẹ́ẹ̀lì ni. Kò tún wá ìyìn tún wá rántí náà. Ẹ gbọ́n tí mo wí, èmi tún wá gbà pé ìyá yẹn ń sọ wóróworó ni until àìpẹ́ yìí. Wọ́n ń pe péèjì kan ní Wàbíyà, àwọn ń bully mi seriously. Wọ́n tún wọ́n rán àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger, wọ́n bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Ẹnìkan kan tún mú fídíò yẹn ni, ó kàn tún jù sí mi lórí WhatsApp ni. Ó wá prepare mind mi, ó ní Kàfílà, wò ó, wúra rẹ, ọlọ́fẹ̀ẹ́ ni lórí Google. Bẹ́ẹ̀ bá lọ search fún sìn, wàláì tàláì ńbẹ́ńbẹ́ o, ọlọ́fẹ̀ẹ́ ni ní Google. Mo bá yẹ̀ wò lóòótọ́, Mo bá wá rántí ipò hòtẹ́ẹ̀lì yẹn ní Lágbowó. Ìdó hòtẹ́ẹ̀lì rí láyé ẹni yàtọ̀ sí pé bóyá tí mo bá travel out, bóyá mo lọ ìlú tí èsè Nàìjíríà, mo lọ ṣe umrah àbí hajj, Ṣàràfà ló gbé mi dé hòtẹ́ẹ̀lì. Àyàfi tá a bá lọ fún preparation hajj, ìtì ẹ̀ nígbà hòtẹ́ẹ̀lì. Alhaji Amisu ni máa gbà mí, ìyàwó rẹ̀, ọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀ mo máa ń sùn. I'm still travels. Èmi àti ẹ̀ ní partner. Ẹ wo irọ́ tí Ṣàràfà padà hun, ẹ wo bó ṣe gbadà gbé fídíò yẹn jáde, àwọn olórí ibú ẹgbẹ́ rẹ̀ sì ń tẹ̀lé. Sister Sẹ̀yìndà, ọ̀tá ọ̀fẹ́ kó pilẹ̀ kù, Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn.
Àmín.
Mọ́ máìndì ẹnìkankan wọn, wọ́n kà wọ́n sí, wọ́n kà wọ́n sí anything. Bá Ọlọ́run dúró. Man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ẹnìkan ò ní pẹ̀lú Ọlọ́run. Gbogbo ẹni ó bá jẹ́ single mother, ẹ̀yin obìnrin ń ṣe mistake kan. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin lọ́kọ ọlọ́kọ, kí ló máa ń ṣe yín? Kí lọkùnrin fi jọkọ ọlọ́kọ? Ọkùnrin ní opportunity látòrí obìnrin kan dórí obìnrin mẹ́rin. Àwa mùsùlùmí, ẹ mọ̀ pé ọkùnrin ní ọkọ obìnrin mẹ́rin, ẹ mọ̀ pọ̀ ọkùnrin lọ́kọ ọlọ́kọ mọ́. Àǹtí yóò sì nílé ọkọ, ó lè fẹ́ fẹ́ bàbá yẹn. Àwọn ọkùnrin náà wọ́n sì máa request, àwọn náà ni wọ́n máa bẹ̀rẹ̀ tí ò sọnù. Obìnrin ó ti rò pé òun safe. Sister Sẹ̀yìndà, ò ní nájà kankankan o.
Allahumma àmín.
Má mind ẹnikẹ́ni. Ìtẹ́mi sọ wà láyé tó ní àdìlà ni. Lẹ́ẹ̀kan sí, àfáà ni mi tó confam.
Alhamdulillah.
Àfáà tí ò fi kọ̀rọ̀ rẹ̀ bá gbangba jẹ́, àfáà tó bẹ̀rù Ọlọ́run tán. Ọlọ́run dákun má jẹ́ ńlá padà sí ibú.
Allahumma àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bala amọ̀rí yẹn ṣe rí nìyẹn. Ẹ̀jẹ̀ àtúgbòmí díẹ̀.
Àwọn máa ló lé bá lọ. Ó múra ẹni àṣepé Olúwa. Mo fẹ́ rere Olúwa. Yàrá bí dákú mú mi dára mo fẹ́ rere Olúwa.
Mo fẹ́ relé Olúwa, mo fẹ́ relé Olúwa. Yàrá bí dákú mú mi
dára, mo fẹ́ rere Olúwa. Kí fojú mi kan Káàbà, ilé Ọlọ́run tó gbà yìí. Kí mú mi sẹ́mi sẹ́mi yẹn, kí bá wọn dé lu Mẹ́dínà, níbi sàárè ànábì o. Kí sásàbà pẹ̀lú mọ́ríwá, mo fẹ́ gàràfà nírọ̀rùn o. Kí sọ kó fa ṣẹ́tánì o, ẹni ègbé ẹni ẹ̀kọ́. Kí ilé kọ́ pé mi làlájì, tọ́kì alájà káàbọ̀ o. Àmínà, mo fẹ́ ní Olúwa o, àmì Olúwa, mo mi dára fa, mo fẹ́ rí Olúwa. Ẹ̀ẹ́ káwùlà ní ìmáàmù.
Àlè ìmáàmù travel and tour.
Àwọn ṣáàlà wa ń bá lọ.
Tó bá ti fẹ́ ṣe àjí.
Àti umra ẹni àṣepẹ́. Ìṣepa orí ẹyẹ rí ṣùgbọ́n ẹyẹ ọ̀kìn yàtọ̀ gan. Ní igbó ẹ̀yìn èèyàn, káwùlà ní ìmáàmù sáfù. Àǹtọ̀sùn yàtọ̀ gan. Kámúyàn ṣiṣẹ́ àṣepé umra jì nírọ̀rùn. Onígbà gbogbo ìgbà àwọn alára gbogbo ara ní. Ilé iṣẹ́ àwa yàtọ̀ sílé iṣẹ́ òní àgbẹ̀dá.
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ kí n wá conclude, ẹ jẹ́ mú conclusion wá, kí ni yóò loud. Ẹ jẹ́ mú conclusion wá. Ṣe rí gbogbo àwọn ẹni bíi tí wọ́n ti rò ó, intention àwọn èèyàn ò ní káwọn frustrate mi títí. Nǹkan bíi mẹ́ta àbí mẹ́rin ni wọ́n plan. Ìzídà kéèyàn wọlé kó jẹ poison, àbí kéèyàn wọlé kó wá ibi okùn tí wọ́n fi ń pokùn so kó sora rẹ̀ mókè, àbí kó tá àmì ọ lọ sí orí Third Mainland Bridge kó.
Lọ bẹ́ sínú odò ntí wọ́n rò lẹ́mìí nìyẹn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀. Wàláyì tàláì bíláì lásìm, àǹtí Sẹ̀yìndà, ń táwọn olórí ibú máa ń rorò yẹn nìyẹn. Má jẹ́ kankan ṣe lára rẹ níbẹ̀. Ẹ̀yin ẹ wo oríṣiríṣi plan tí wọ́n nífẹ̀ẹ́ mi. Ṣé ẹ mọ̀ yìí pé kò sí ẹnìkan tó lè ronú pé òun fẹ́ plan aburú fún mi tí ò ní kan mùsíbà? Ní kóòtù níjọ́ yẹn, mo ń wo Taofik lọ́ọ̀kan báyìí, òun náà ń wò mí torí pé wòye èsìn rè tí mo pè fún lecturer nínú Kaula International School. Millions lówó tó gbà lọ lọ́wọ́ mi. Gbogbo àlejò MC Olúọmọ wá, owó tó yẹ kẹ́ MC ó fún wa, Taofik Akéwùgbà Góòlù ló fún. Òun náà ní ìsìn inú ayé náà lájọ wa o. Láti fìyẹn sọ fún yín pé láàtàsán, ẹ má bẹ̀rù, inna Allaha ma'ana. Àǹtí Sẹ̀yìndà, ò ní sọ̀fọ̀ ọmọ.
Allahumma àmín.
Ó sì ní rí bànújẹ́ mọ́.
Allahumma àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ ti lọ báwọn àròjọ mùsùlùkùn. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdùnnú àti ayọ̀ la fi pàdé.
Àmín.
Láti next week lọ, àwọn ọmọ mi ni wọ́n wà máa ṣe presentation látọ̀sẹ̀ tí ń bọ̀ lọ. Láàrin ọ̀sẹ̀, mo fẹ́ sáré dé England, mo ń lọ inú London àtàwọn ìlú tí ń bẹ lágbègbè ẹ̀. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ pọ̀. Àánú Ọlọ́run, àlùbáríkà rẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ fẹ́ wá pé àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín.
Allahumma àmín.
Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá olóríire, àwọn imam ní Lagos State. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdùnnú àtayọ̀ la fi pàdé lọ́la.
Àmín ya Allah.
Mo ń bọ̀ wá síbi mọ́lìdì yẹn lọ́la lágbára Ọlọ́run. 080 23 00 20 12.
080 23 00 20 12.
Yínká Ayéfẹ́lẹ́ ó ṣogún ọdún.
Allahumma àmín.
30 ọdún.
Allahumma àmín.
40 ọdún.
Allahumma àmín.
50 ọdún.
Allahumma àmín.
100 ọdún.
Àmín ya Allah.
Ọládínàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
tí yóò jẹ́ ti Fresh FM.
Àmín.
Ó sì ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín.
Àwa náà ní ṣọ̀fọ̀ ọmọ.
Allahumma àmín.
Yínká Ayéfẹ́lẹ́, okú ìnáwó, okú àfọmọnìyàn ṣe, okú sàárà, Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀. Ọlánàbí wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ṣàlékún oríire.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ìjọ, Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí.
Àmín.
080.